Wa gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Àṣetán láti jà fitafita fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti rí wípé nǹkan tó ṣe fún MKO Abíọ́lá, àwa ò ní jẹ́ kí irú ẹ̀ kó wáyé lórí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Nǹkan tó ṣe fún bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àwa ò ní gba irú ẹ̀ láàyè lórí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìdí nìyẹn tá a fi sọ wípé aṣọ ìjà wa kọ́ ni o, àdágbére pé àṣemọ́ rárá, àsokọ́ láti rí i pé bàbá wa débẹ̀. Kò bá wù wá ká ní pé wọ́n wà lórí ìjókòó lénìí, àmọ́ dá mi lójú wípé bàbá tó wà lórí ìjókòó yìí, aṣíwájú náà ló wà lórí ìjókòó. Mo gbẹ́nu gbogbo ọmọ Yorùbá tó wà níbí sọ̀rọ̀ wípé á gbìyànjú lábẹ́ bó ti lè wù kó rí. Àwa kọ́, àwa nìkan kọ́ la gbé wọn wọlé o, àmọ́ ìgbìyànjú tiwa á tó níbi tó dé. Ṣe mọ̀ pé gbogbo wa tẹ̀ wo risk la take? Risk yẹn dẹ̀ ni wípé ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa, ọ̀rọ̀ tí mo ń sọ yìí ó yé yín pẹ̀lú ọ̀rọ̀ tí mo rọra sọ yẹn, risk ni. Kí Ọlọ́run ọba kó jọ ọ́ kó má jẹ́ kí risk wa yẹn kó di ẹ̀bí mọ́ wa lọ́wọ́. Kọ́lọ́n bá wa gbé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọlé. Yorùbá Nation, APC.